Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Ṣé dáadáa la tún wá padà wá bá yín? Ṣe enjoy orin tá a fún yín yẹn? Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, àlejò wa Gbàǹkangbì ni wọ́n, ìlú mọ̀ọ́ká ni wọ́n. Gẹ́gẹ́ bá ṣe sọ, ká tún máa fọ̀rọ̀ gùn. Ẹni tẹ́ ẹ wò, ẹni tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, mi tó pè wọ́n lórúkọ bọ̀, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Lizzy Anjorin.
Ó pàtẹ́wọ́.
Ó yá.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ mọ̀ fáyín o, ẹ mọ̀ rẹwà o. Ẹ kọ́kọ́ fẹ̀yìn yẹn sí mi náà, mo ń rí nǹkan ni.
Ṣé wọ́n ní kò fẹ́yìn sí wọ́n lọ́kàn wọn? Àǹtí Lizzy, ẹ bá wa káwọn ará ilé.
Ah, ẹ̀yin aráalé, ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lọ́nà odò, mo kí yín o, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, mo kí yín ti àkó. Ẹ má bínú. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ìfẹ́ tẹ́ ní sí mi, ẹ kú gbígbàdúrà lórí èmi ọmọ yín Elizabeth Aishat Anjorin. Mo dúpẹ́ gan.
Wọ́n sọ pé Aishat, wọ́n sọ Elizabeth. O ti mọ ibi tí mò ń mọ̀rọ̀ lọ.
Èmi náà mọ ibi tó mọ̀rọ̀ lọ.
Àmọ́ má jà mọ́rọ̀ Má ti jò bí ẹnu.
Ó tiẹ̀ ní nǹkan tó ń gbé mi nú.
Jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ láti gbogbo da silver, da gold tó wà lára
Mo rí da silver, mo tún rí da gold.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, àrí da gold, àtúrí da silver, àtúrí da black.
Níbo lẹ ti rí gbogbo ẹ̀?
Kí ló dé?
Nǹkan tẹ́ kàn báyìí náà wá, Àǹtí Lizzy, ó ga.
Ẹ dúró náà, ẹ jẹ́wọ́ fún mi. Níbo lẹ ti ra àwọn aṣọ?
Ẹ̀yin náà mọ̀.
Pé kí ni?
Ṣé bí iṣẹ́ ti tèmi ni? Lẹ́yìn iṣẹ́ tíátà, tá a bá ti lọ location àbí tá a bá kọ̀ rí àsìkò kékeré kan, iṣẹ́ tá a tún fi ń pawọ́ lélẹ̀.
Kò yé mi, ẹ tí yànnà náà ẹ fi ń pawọ́ bíi ti
Àwa là ń tà, èmi ni mò ń tà.
Ah, Tóyìn gbọ́, Olúwa ti ṣe o.
Olúwa ti ṣe o.
Kí ló dé?
Èmi kò balẹ̀.
Ṣé bí ẹ fẹ́ wa lọ sọ́nà jíjìn?
Bẹ́ẹ̀ ṣe ń lọ lórí ètò báyìí, à ń tẹ̀lé yín ni.
Kò sí problem.
Ṣé o mú Ghana must go dání ṣá?
Ṣé olè ní ẹ? Olè ní ẹ, Tóyìn, mo ti mọ̀ pé ó lè wà
Nǹkan tí yóò bá fẹ́ lọ́wọ́ náà ló ń béèrè o. Ṣé kí wọ́n tẹ̀lé wọn kí wọ́n fún mi lẹ́yọ̀kan àbí
Mi ì lè fún ilé ẹ̀kan. Tẹ́ bá ti débẹ̀, tẹ́ bá ti dé nọ́mbà 47 Counting bus stop lọ́gbà lọ́nà ọmọlé yẹn, níbi counting hospital yẹn, tẹ́ bá ti sọ pé ṣọ́ọ̀bù Lizzy Anjorin lẹ́ ń lọ, tẹ́ bá ti débẹ̀, kò dárúkọ yín, gbogbo nǹkan bá ti wọ̀nyí, ẹ kó kẹ́ máa lọ.
Ó yá nà. Ó bá tán.
Ṣùgbọ́n tẹ́ bá ń lọ, ẹ máa wẹ̀ yín torí ọlọ́pàá.
Kí ló dé?
Kí ló dé? Ṣé ẹ tún fún wa ń kọ, ẹ tún gbà lọ?
Nígbà tẹ́ fẹ́ kó. Mi ì gbọ́, mo ní kẹ́ lọ kó nǹkan tẹ́ ẹ fẹ́.
Ẹ kí tí wàá ń tọlọ́pàá.
Ó dà, mo ti gbọ́.
Àǹtí ẹ̀yin ará iléeṣẹ́ rẹ̀, àǹtí Lizzy ló sọ lórí afẹ́fẹ́ báyìí o, wípé ká lọ, bó tiẹ̀ jẹ́ tírélà la fẹ́ gbé dání, ká ṣáà kó, ká ṣáà má gbé ṣọ́ọ̀bù kúrò ńbẹ̀, ká dẹ̀ máa lọ.
Bẹ́ẹ̀ bó ṣe máa jẹ́ nìyẹn tó ó ti ń ṣẹlẹ̀.
Ẹ ti fọwọ́ Ó ti ń ṣẹlẹ̀ Ó tún wá ní nǹkan tí èèwọ̀ ò rí nǹkan kan.
Ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀. Kí ni ò rí?
Ó rí pọ́n tún mú abẹ̀bẹ̀ wá ní abẹ̀bẹ̀ ike, àwọn tó ń ṣègbéyàwó ló máa ń lò.
Èrò o, kò dìgbà tẹ́ bá ṣègbéyàwó. Tẹ́ bá ń lọ sí òde, tẹ́ bá fẹ́ kí ìmúra yín kó complete.
Ó yá nà.
Tóyìn, nǹkan tí mo rí ò rí o.
Kí ló tún rí?
Ẹ̀yin ará ilé mà tún rí nǹkan. Sọ mọ̀ pé da gold eyín yẹn kọ́lu ẹ̀rí. Da silver kọ́lu ẹ̀rí.
O kọ́lù ẹ̀ tún wá rèé bí báyìí. Ẹ̀hìn, dúró dúró, ṣé tá a bá wá wá sí ṣọ́ọ̀bù yín yẹn, a máa tún rírú àwọn eléyìí báyìí kó lọ?
Ṣẹ́ni tẹ́ bá ti ń ra aṣọ, àgàgà tẹ́ bá fẹ́ ṣègbéyàwó àbẹ́ fẹ́ lọ sí ìnáwó, ẹ̀gbọ́n òun tá máa ń pera wa ni pẹ̀lú owó kékeré, múra bí ọmọ Dangote.
Ó yá nà.
Tóyìn, pẹ̀lú owó kékeré.
Múra bí ọmọ Dangote.
Àǹtí Lizzy ló sọ bẹ́ẹ̀, ní kọ́ o.
Pé kéèyàn múra bọ́mọ pẹ̀lú owó kékeré, múra bí ọmọ ó ń fúnra ẹ ní packaging.
Irọ́ ṣe mọ̀ pé nǹkan tá a ṣe máa ń sọ pé pẹ̀lú owó kékeré múra bí ọmọ Dangote, òun ni pé ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú owó ńlá wọn lọ ra oríṣiríṣi nǹkan, tó bá wá wọ aṣọ náà dé patí àbí tó ń kọ̀ tiẹ̀ wọ́ jáde, kò wá ní dàbí pé wọ́n bọ̀ lọ́dọ̀ títí wa. Pẹ̀lú owó kékeré, ẹ fẹ́ ṣènáwó ni o, a máa bá yín tó látòkè délẹ̀. Kò di dandan tá bá wé gèlè ńlá àbí awọ, pẹ̀lú nǹkan tó simple, ṣùgbọ́n tá bá kọjá ní ah.
Ní pé pẹ̀lú owó kékeré.
Múra bí ọmọ Dangote.
Bí ọmọ Dangote. Ó tiẹ̀ ti dá sí níbi tá máa máa lọ.
Àǹtí Lizzy, ìgbà tẹ́ máa dárúkọ yín lẹ́ẹ̀kan, àwa dárúkọ Lizzy Anjorin, ẹ̀yin fi Aishat sí.
Aishat.
Kí ló wá bí Aishat? Ìgbà tí mo tẹ̀ ti léyìn góòlù lẹ́nu yín, mo
Ó ti èmi ti tètè já sí ń tèmi.
Olóòtú.
Ẹ mú bínú.
Olóòtú, tí ó dáa ká sọ pé ń parọ́?
Mi ń parọ́.
Òótọ́ lẹ̀ ń pa. Mo lọ ti wá rí góòlù.
Ẹ bá mi fẹ́ yín sáwọn ará ilé.
Ó yẹ ẹfẹ́ yín sáwọn ará ilé.
Eyín sílíbà lẹ́rí.
Ẹfẹ́ yín sáwọn ará ilé.
Eyín sílíbà lẹ́rí.
Bẹ́ẹ̀ mi kan ṣe rí apá ọ̀dọ̀ mi ló tún wá wà ló máa ń sparkle sí mi lójú. Tí ò fẹ́
Àǹtí Lizzy, a máa sọ̀rọ̀ lọ́rọ̀ eyín yẹn o, nítorí èmi gbọ́ àti nǹkan tó ń ṣẹlẹ̀ ń síta tó ń gbọ́.
Ẹ káàbọ̀. Òun ni pé
wọ́n ní ẹ̀sìn onígbàgbọ́ lẹ́sìn ṣàdédé lẹ́yọ gbìṣ Tẹ́ bọ́ sí ti mùsùlùmí.
Tẹ́lẹ̀.
Àwa náà dẹ̀ ti wá rí, a ti ń confirm rẹ̀ báyìí nítorí a ti rí eyín góòlù lẹ́nu.
Àbí?
Bóò ló ṣe ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà tó jẹ́ pé wọn kì í béèrè ọ̀rọ̀ kí wọ́n tó máa judge èèyàn. Torí orúkọ tí mò ń jẹ́, àwọn tó rò náà bẹ pé mo convert sí Muslim, àwọn náà right, torí Elizabeth, Elizabeth orúkọ Bíbélì ni, Aishat orúkọ Muslim ni, but ìyá mi mùsùlùmí, bàbá mi Christian. Nígbà tí èmi dàgbà, màmá mi náà ó ń ṣe Christian pẹ̀lú bàbá mi, ṣùgbọ́n ìgbà tí èmi dàgbà tí màmá mi kú, Islam jẹ́ ẹ̀sìn tí mo fẹ́ràn láti ilẹ̀. Church náà, Christian náà, ẹ̀sìn tí mo fẹ́ràn ni, torí àti mùsùlùmí àti Christian ìkankan náà ní wá níwájú Ọlọ́run. Then torí pé o gbé Bible ń pe Jésù Jésù, òmí ìpò ojú ọmọ Ọlọ́run, àgbègbè Quran ó ń ṣe hálà hálà, òmí ìpò ojú ọmọ Ọlọ́run. Nǹkan tó máa fi jẹ́ ọmọ Ọlọ́run ó wà ní àárín ìwọ àti Ọlọ́run tí ò sẹ́dá kankan tó lè query ẹ̀ lórí ẹ̀. Mo fẹ́ràn ẹ̀sìn Islam, mo dẹ̀ ti ń ṣe Islam láti ọjọ́ tó ti pẹ́. Fún àwọn olólùfẹ́ mi tí ó mọ̀, mo ti lọ church gbẹ̀yìn sí láti tó bí àbí 25 years ago, bó tí kò hàn sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ìgbà tó wọ́n bá mi sọ̀rọ̀, mo ní à, mo ní tó bá rí èèyàn kan tó bá jẹ́ pásítọ̀ ni, tó bá ní àà, ọmọ yìí sì wá sí church mi 10 years ago, lọ pé irú èèyàn bẹ́ẹ̀ jáde. Islam jẹ́ ẹ̀sìn tí mò ń ṣe nínú ilé fúnra mi, tó mo lè kírun, mo lè gbàdúrà, kò dìgbà tó bá lọ church àbí ó lọ sí àwùjọ kan, o lè ṣe nínú ilé. Ṣùgbọ́n mo like ẹ̀sìn Christian náà torí àwọn ẹbí bàbá mi Christian ni wọ́n. Mo dẹ̀ like everybody. Àwọn ọ̀rẹ́ mi, mo ní Christian, mo ní Muslim láàrin wọn, mi ò lè judge anybody. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí ọ̀rọ̀ yìí jáde òun nígbà tí mo lọ sí Hajj. Gbà tí mo lọ sí Hajj, ẹnìkan wá pè mí ní orúkọ mi. Mo jẹ́ kó yé ẹnìkan pé bí ọmọ ẹyọ kan ṣoṣo tó jẹ́ pé arúgbára náà fi bí mi, mo ní orúkọ tó pọ̀. Mo jẹ́ Ẹ̀gbọ́ndògo, mo jẹ́ Ìbùkúnolú, mo jẹ́ Elizabeth Ọmọṣọlá, pé orúkọ ègún mi Yénukúnmẹ̀.
Ébà.
Ìyẹn means pé ṣojú ọ̀tá ní ṣe máa ṣe rere. Ṣùgbọ́n ìgbà tí mo lọ sí Hajj, ó wá ní family mi kan tó kọ̀ pé nípa Aishat, gbàdúrà fún mi o. Mo wá gbé sórí DP mi pé Aishat, mi ò pa orúkọ tẹ́lẹ̀ rẹ pé Elizabeth Anjorin. Kí dẹ̀ ni màá gbọ́n yẹn ní à Lizzy ẹ ó kúrò ní Christian, ó lọ sí Muslim, ó kúrò ní Christian. Wọ́n ní à, tí n bá tiẹ̀ kúrò, ẹ jẹ́ kí pásítọ̀ kí pẹ́ ti rí mi tí mo gbé báíbù mọ́ ẹ̀gbẹ́ tí mo jáde. Pàápàá tí n bá lọ sí ilẹ̀ mímọ́ Hajj, àti Christian àti Muslim àti àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ǹbáyé, everybody ló ń lọ sí ilẹ̀ mímọ́. Ìwọ tó bá dẹ̀ lọ sí Hajj kẹ̀dẹ̀ẹ̀dẹ̀, o tún gbọ́dọ̀ lọ sí Jerusalem, torí pé ibẹ̀ ni mọ́ṣáláṣí kẹta wà ní Jerusalem. Mọ́ṣáláṣí rèé, church lélẹ̀, wọn ò ti torí ẹ̀ para wọn.